Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹlẹ́sẹ̀.
Ẹni Aláàfin rán.
O kò lè yé yín. See me with dollar. My mama no born me with dollar. The time they born me, my papa no born with dollar. Na Malaika give me dollar.
Ọ̀gbẹ́ni, o ti bímọ síta o.
Eh?
O ti bí àwọn ọmọ síta. O ti bímọ síta o.
Yóò mú àpẹẹrẹ dájú mi. Ọ́fíìsì Aláàjì mo wà. Tó bá bílò lè débi.
Débi kẹ̀, wọ́n ní sílẹ̀kùn fún ẹ.
Lọ́wọ́ wọn sáà, wọ́n ní pé ilẹ̀kùn tó máa ṣí fún mi, ilẹ̀kùn àánú, àní mo ẹ̀jẹ̀ dé nì. Mo lọ sí ọlọ́lọ́yọ̀ mi, mo lọ sẹ́wọ̀n ni, mo ti dé, one week mo lò. Ọ̀tọ̀ tún ní ti dáàbì, Saheed Òṣùpá, wọ́n ti dárí jì mí.
Ó tó yẹ
Ọmọ tí mo sáyìn ni o, mo bá mi bá lọ kóòtù lọ bá jọ bẹ́ẹ̀lì. Mi lọ sóò lọ́jọ́ kóòtù. Ládájọ́ bá jọ bẹ́ẹ̀lì. One week mo lò ní ìlànà. Mo jẹjẹ lé nì. Ó tó jẹ́ mẹ́ta, wọ́n ní kí wá kí màláìka ó pé mo bá wà láàmú o. Kódà ẹ wo, kò sẹ́ni tí ò kọjá ẹ̀wọ̀n o. Ọlọ́run jáwó fẹ́ wọ̀ bá mi. Yóò ṣe wà láàmú owó mò wá báyìí. Mo fẹ́ máa fẹ́ bá tí mo ní, wọ́n máa fi wówó. God bless you, sir. God bless you.
Jáàrì, ìmẹ̀kú.
Ọlọ́run ṣe ìka pẹ̀lú màláìka bá mi.
Pẹ̀lú ọmọ mẹ́kú. Jáàrì.
Ó sábà mú ẹsẹ̀ dé ní o. Ọní inú mọ́ wàhálà wó là ń wà. Wà pẹ̀lú màláìka kó lè máa cash out owó yẹn. Bàbá mi máa cash out lè mọ́ wá pẹ̀lú màláìka.
Ọlọ́run.
Mo kára pẹ̀lú màláìka. Kámẹ́rà gbogbo wa ilé babaláwa. Ọ́fíìsì làwà pẹ̀lú bàbá.
Aláàjì wa ń bà.
Wọ́n á parí, kò ní kọ́rẹ́ ìjọba pa.
I'm happy to see you.
Àwọn pákéjì ẹ̀.
Ẹ̀sẹ̀ Aláàjì. Aláàjì ẹgbẹ́ mi náà lọ sí Mẹ́kà ìmúra. Mo ti ní kọ́kà ńlá ń gbé kọ́kà kí dájú kan gbé mi lọ. Bá jẹ́ iná lọ́wọ́ gbé mi lọ kẹ́lí bọ́dù mi máa.
Aláyé mi ni mo fọ́ bù. Mo lọ lù gáàdì.
Ọ̀yá Aláàjì, Aláìka, Ọlọ́run sẹ̀. Ànábì hàn gbé Gẹ̀ẹ́sì.
Ọlọ́run.
Máa pẹ̀lú yàrá yìí.
Mo kọ̀ náà kò ní ìṣẹ̀lẹ̀ yìí.
Mo tún máa ń dààmú pé ká gbé mi wá sọ́dọ̀ yìí, àwọn náà máa bá mi tíráàkì Aláàjì. Ọlọ́run sẹ̀, mo ti tíráàkì Màláìkà. Ìka of Africa, mo ti tíráàkì Màláìkà. Ẹ̀ẹ́dá ìka of Africa. Àṣé Màláìkà lọ́lọ́run dọ́là, dọ́là ni Màláìkà kó lẹ̀. Wọ́n bí mi pẹ̀lú dọ́là. Wọ́n bí dọ́là. Ìgbà tó sanwó orí ìyá mi sọ́nà ẹ̀. Náírà lọ fi sọ. Mo máa ń gba láì wàṣọ.
Wọn kárí oorun. Tìbí yẹn kọ́, ibẹ̀ yẹn kọ́, ibẹ̀ yẹn kọ́ ló máa ń lò sí.
Bàbá advice yẹn Òun lè
Eléyìí lè jábọ́ tó bá kó síbẹ̀ ibi tẹ̀sán yẹn. Ló máa ń lò sí.
Ọ pray fún mi, Màláìkà, wọ́n gbàdúrà fún mi, wọ́n dẹ̀ advice mi, wọ́n ní kí n má já mọ̀, wọ́n dẹ̀ fún mi dọ́là. Òun rẹ̀ sí mi sí dọ́là o. My mama no born me with dollar o.
No more trouble.
Wọ́n máa jẹ̀bi. Àgbàwí léwu gan. But ìwọ ló yọ jẹ̀bi nítorí pé mentor ẹ̀ ni, ìwọ ló jẹ́ mentor fún wọn. Gbogbo tó ń ṣe nínú wọn dùn sí làwọn náà fi lọ ṣe. This is reason why tàbí gbọ́dọ̀ caution ara wa. Ká má fi èmi ká fi ba ara wa jẹ́. Ó mọ̀ kọ́ náà ti gbé sókè kan. Àwọn kan wà ní pé ah, wọ́n fẹ́ fi ṣe brand ambassador. Tọ́pọ̀ àbí láti kí n tó yẹ, wọ́n máa tún jí sòrò nígbà mi pé ah, wọ́n ta gbọ́n bá wọ́ yìí. Àwọn tó dẹ̀ sùn close mọ́ ẹ̀ mọ́ bó ṣe nice tó. Tí wọ́n sọ pé ẹ̀ nice o, wọ́n bá súnmọ́ mi, wà á dúró. Òun náà sọ, ṣé gbogbo èèyàn ló wá máa close mọ́ ẹni? Má jẹ́ kó jẹ́ pé tó bá súnmọ́ èèyàn kan ló máa mọ̀ bóyá nice tó. You want to do your best and leave the rest. Àìmọye èèyàn ló fẹ́ ṣe kí ni ló fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n nítorí àtàrí wọn tó ń wọ́ wọn sàṣẹ́yìn. Ìwọ nìkan ló máa kù. It's only you yourself can make yourself happy. Àbí ta ló máa dúró sí
It's only you yourself can make yourself happy. Ìwọ nìkan ní kó máa kó ẹ̀ sí.
Advice
Ẹ pé only you Yourself and make yourself happy. Alájí ló sọ bẹ́ẹ̀, Màláìka ló sọ bẹ́ẹ̀ o. 2025, only you. Ẹ̀dùnà bàbákà Màláìka ló sọ̀rọ̀ ẹ̀ Màláìka ẹ̀ ọ̀sán wọ́n ní only you yourself can make yourself happy. 2025. God bless you.
Ẹni tí nǹkan díẹ̀ bá ṣe tó bá ṣe tó bá ti wọlé wa, ẹ̀pẹ̀lẹ́ o, ẹ̀pẹ̀lẹ́ o, ẹ̀pẹ̀lẹ́ sórí ẹ̀pẹ̀lẹ́ tó sọ yẹn, tó bá ti pẹ̀lẹ́ tó máa lọ ní ìlú tó bá ti sórí tó bá wà láàrin èrò ẹjọ́ ń ṣe tí mo ń dùn bẹ̀ máa plan ní tó bá fún mi nǹkan torí pé èrò tó wà pẹ̀lú ẹ̀yẹ ọmọ àbá lọ tí mo tí àwọn tó máa
Ẹ ẹ dáàdì ní pé bẹ́sẹ̀ ní pé gbà fún múri, gbà fún bàtà ẹ̀ ọ̀gbẹ́ yìí ló gbà tẹ́lẹ̀ ẹ̀gbẹ́ tó dára ẹ̀hún náà ní ẹ̀ gbàdé sí i. Gbogbo àwọn aláàjì náà wò gbàdé sí i, wọ́n wá ní gbà ẹ̀yọ́ ọmọ tẹ́ ń bọ́ lẹ́yìn jẹ́ rí o, àwọn aláàjì náà wò gbà o, ẹ wá ní kémi gbà dey play.
Ìtàsí wí.
Ok, tó ń wá analyzation níṣẹ́ nation mo wá kọ́ṣẹ́ jẹ́gbọ́ lọ́wọ́ aláàjì ìkà pẹ̀lú màláìkà. Báyìí ẹ blended ni.
Sórí èrò nígbà náà ni, ṣùgbọ́n ìtàsí wí nọ́mbà ẹ̀ kí n pariwo àpariwo pé báyìí báyìí. Sórí àwọn kan wà tó yẹ pé wọ́n máa yín ilé kọ́ lọ́ba everybody ní ìgbà tó yín ilé wọn. Ó máa disappoint wọn by jókòó jẹ́jẹ́, by mórí Ọlọ́run. Ẹni tí gbogbo nǹkan tó bá dé, ó ti wà ní stage pé kò kàn náà pé ẹni tí bá bẹ́ẹ̀ dàbí kẹ́ ẹ̀kọ́ ayé ìjọba fún pé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀yà ẹ̀kọ́ sùn ẹ̀yà máa bá tiẹ̀ lọ. Sórí gbogbo nǹkan yìí, wọ́n máa jẹ́ kó lose focus, distraction máa wà. Tọba tẹ́lẹ̀ tí ń pè é tó tún fine tó tọ̀ fine tó tún bẹ́ẹ̀, ọkọ̀ máa fi ṣáàsì ọba àkọlé tọ́lọ̀ fún ẹ lọ́ka blọ́gà máa fi jẹun lọ́ní nítorí nǹkan tó wà fún yẹn, tó bá jẹ́ ọ̀nà nǹkan, tó bá jẹ́ ṣẹ́ẹ̀tì ẹ̀ náà nǹkan, ibi tí mistake ẹ̀mí lọ́sẹ̀ ẹ̀gbọ́n bá ti wà, wọ́n máa wá láti lọ fi láti lè tajà tiẹ̀ náà. You get? But o ti ṣe nǹkan, ayé ti mọ̀, o ti yẹ. Sọ ṣùgbọ́n ọ̀pá tọ́lọ̀ bá sẹ́yìn rẹ̀ àsọ ṣé gbogbo wa ta wà láyé opportunity wọn a kò ní opportunity regardless of nǹkan tó bá wọn kà máa ṣe tó lè máa dúró fún wa. Iṣẹ́ mímọ̀ ṣe wà ló fi ń dówó yìí ẹ̀mí ní and ṣe everything náà should be limit àṣọ.
Yóò mú àpẹẹrẹ dáàdì mi. Ọ́fíìsì aláàjì mo wà. Tó bá bílò lè débi.
Débi kẹ̀, wọ́n ní sílẹ̀kùn fún ẹ.
Lọ́wọ́ wọn sáà, wọ́n ní pé ilẹ̀kùn tó máa ṣí fún mi, ilẹ̀kùn àánú, àní mo ẹ̀jẹ̀ dé nì. Mo lọ sí ọlọ́lọ́yọ̀ mi, mo lọ sẹ́wọ̀n ni, mo ti dé. One week mo lò. Àtọ̀tún ní ti dáàbì, Saheed Òṣùpá, wọ́n ti dárí jì mí. Ọmọ tí mo sáyìn ni o, mo bá mi bá lọ kóòtù lọ bá jọ mi bẹ́ẹ̀lì. Èmi lọ sóò lọ́jọ́ kóòtù. Ládájọ́ bá jọ mi bẹ́ẹ̀lì. One week mo lò ní ìlànà mo jẹjẹ dé nì. Ó tó jẹ́ mẹ́ta, wọ́n á ní kí wá kí màláìka ó pé mo bá wà láàmú o. Kódà ẹ wo, kò sẹ́ni tí ò kọjá ẹ̀wọ̀n o. Ọlọ́run jáwó fẹ́ bàbá mi. Yóò ṣe wà láàmú owó mò wá báyìí. Mo fẹ́ máa fẹ́ bá a tí mo ní, wọ́n máa fi wó wó. God bless you, sir. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.